Ẹ káàbọ̀ sí Mashola Gist TV, ẹ̀yin olólùfẹ́ Mashola Gist TV. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin subscribers wa lọ́tùn lósì fún gbogbo ìfẹ́ tí ẹ ní sí wa. Ọlọ́run Elédùmarè ọba láàánú á nífẹ̀ẹ́ yín náà o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọjọ́ ìbí lónìí, mo kí yín, ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé. Today is 29th of July. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ yín sókè o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment lórí channel wa, gbogbo ẹ̀ la rí. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Gist tá a gbọ́, ó ní lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní inú ààfin bàbá Wẹ̀rin ńlá, tí gbogbo àwọn sisi wa gbogbo ìtàn sáré lọ sọ́tùn, tó ń sáré lọ sósì ní orí ọ̀rọ̀ immunity èyí tí bàbá Wẹ̀rin ńlá tó fẹ́ gbà ní ọwọ́ wọn. Ṣé mọ̀ pé a mú gist wá pé àwọn mẹ́ta nínú wọn ni bàbá Wẹ̀rin ńlá wọ́n fẹ́ gba immunity lọ́wọ́ wọn. Wọ́n dẹ̀ ní wọ́n bẹ̀bẹ̀ láti pe àwọn family wọn kán wá bá bàbá Wẹ̀rin ńlá, kán wá bá wọn sọ̀rọ̀, kí wọ́n má bàa fi gba immunity yìí ní ọwọ́ wọn. Bí a ṣe gbọ́, wọ́n wá bẹ bàbá Wẹ̀rin ńlá lórí ọ̀rọ̀ immunity yìí dọ̀ọ̀dì, wípé kí wọ́n bá wọn bẹ kábíyèsí láti má gba immunity yìí lọ́wọ́ àwọn, nítorí pé ojú títì ló máa jẹ́ fún wọn. Wọ́n ní ibi tí wọ́n ti lọ pé kí wọ́n wá bẹ kábíyèsí. Wọ́n ní àwọn tí wọ́n lọ báyìí, wọ́n ní wọ́n sọ fún ìkan nínú wọn wípé gbogbo nǹkan Queen Naomi tó wà lọ́wọ́ sisi wa yìí kó lọ dá padà. Ipe kó lọ dá padà, pé torí àwọn mọ̀ pé ó sì ní àwọn ẹrù Queen Naomi lọ́wọ́. Ipe kó lọ dá gbogbo ẹ̀ padà. Wọ́n ní ìgbà táwọn ẹni yìí dẹ̀ wá sí inú ààfin, wọ́n ní gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí àǹtí wa yìí ṣẹ̀, wọ́n ní gbogbo ẹ̀ ni wọ́n tún padà sí orí ẹ̀. Gbogbo ìgbà tí ó ti Queen Naomi mọ́ta, tó change kọ́kọ́rọ́, tí ó jẹ́ pé Tádéníkáwò wà ní ọmọ kékeré nígbà yẹn, ọmọ ọwọ́ bí ọmọ oṣù bóyá 2 náà ló wà, tí wọ́n ráyè wọ inú chamber wọn tí wọ́n tilẹ̀kùn mọ́ wọn mọ́ta. Wọ́n ní ọjọ́ yẹn gan wọ́n lótùútù ń mú. Wọ́n ní inú bí bàbá Wẹ̀rin ńlá ńgbà tó ń gbọ́rọ̀ yìí, wípé kí ló dé tó lọ change kọ́kọ́rọ́, kí ló dé tó lọ tilẹ̀kùn mọ́ Queen Naomi? Pé bí ìgbà tó yẹ pé ó tilẹ̀kùn mọ́ àwọn ni nígbà tó tilẹ̀kùn mọ́ ọmọ àwọn mọ́ta. Pé irú ìfẹ́ wo ló ní sáwọn tí ò ní sí ọmọ àwọn. Ọ̀rọ̀ yìí jẹyọ nígbà tí àwọn tó lọ gbé dìde yìí tó wá bẹ bàbá Wẹ̀rin ńlá. Wọ́n ní bàbá Wẹ̀rin ńlá, wọ́n ní wọ́n sọ pé the only thing táwọn lè ṣe ò ní káǹtí wa padà síbi tó ti wá. Tó bá padà síbi tó ti wá, kó dẹ̀ má wá sínú ààfin àwọn, àfi táwọn bá fẹ́ kó wá. Ìpè nítorí ìdí èyí, kò sí nǹkan tí àwọn lè ṣe ju káwọn gba immunity lọ́wọ́ wọn lọ, nítorí àwọn tí wọ́n ọ̀nà wọn, wọn ò gbọ́. Àwọn ti kìlọ̀ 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 fún wọn, wọn ò gbọ́, wọn ò dáhùn. Pé gbogbo nǹkan tó ń ṣe, gbogbo ẹ̀ làwọn ń rí. Àwọn ò kàn sọ̀rọ̀ ni. Ẹ̀yin èèyàn lé. Àfi kí Ọlọ́run Elédùmarè kó máa ṣàánú kábíyèsí o lórí ọ̀rọ̀ àwọn sisi wa gbogbo yìí. Bí a ṣe gbọ́, wọ́n ní àwọn méjì nínú wọn, wọ́n ní ṣe ni wọ́n gba ọ̀dọ̀ Queen Naomi lọ. Tí wọ́n lọ bẹ̀rẹ̀ sí bẹ Queen Naomi, tí wọ́n dúró sí ẹnu géètì pé kí Queen Naomi dáríjì àwọn. Kí Queen Naomi bá wọn bẹ bàbá Wẹ̀rin ńlá, kí bàbá Wẹ̀rin ńlá má gba immunity lọ́wọ́ wọn. Ṣùgbọ́n wọ́n ní bàbá Wẹ̀rin ńlá, wọ́n ní orí ọ̀rọ̀ wọn náà wà o. Wọ́n ní Queen Naomi ò jẹ́ kán wọ inú géètì wọn, wọ́n ti géètì mọ́ wọn ni. Wọ́n náà ń rojọ́ lẹ́nu géètì ń bẹ́ẹ̀ pé àwọn mọ̀ pé Queen Naomi nìkan ló lè bá bàbá Wẹ̀rin ńlá sọ̀rọ̀.
Wípé kí Queen Naomi dáríjà wọn, kí Queen Naomi forgive àwọn. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ immunity yìí, àwọn sisi wa gbogbo wọ́n rè pé bàbá wèrè ńlá, wọ́n rè pé wọ́n mú ní eré ni o. Wọ́n mọ̀ pé kábíyèsí wọ́n serious lórí ọ̀rọ̀ yìí. Ṣé ẹ mọ̀ pé kò sẹ́ni tí wọ́n ti rán sí kábíyèsí tán? Wọ́n ní àwọn tí àǹtí wa gan ti rude sí, ìkan nínú wọn, wọ́n lọ tún lọ bẹ àwọn ènìyàn wípé kan wá bá bàbá wèrè ńlá sọ̀rọ̀. Ṣùgbọ́n wọ́n ní bàbá wèrè ńlá ò gbà ó, pé wọ́n ní láyé àwọn ò lè ṣe, nítorí pé àwọn ti ní sùúrù tó fún àwọn sisi wa gbogbo yìí, ṣùgbọ́n ọwọ́ tó wù wọ́n ni wọ́n ń yọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin èèyàn lé, kí ni kábíyèsí tún fẹ́ ṣe? Tí wọ́n bá gba immunity yìí lọ́wọ́ wọn, kí náà tún fẹ́ ṣe? Ẹ̀yin náà ẹ wo nǹkan tó ń fojú Queen Naomi rí nínú ààfin. Kì í ṣe nǹkan kékeré ni Queen Naomi go through ní ọwọ́ àwọn sisi wa gbogbo yìí. Ṣùgbọ́n kábíyèsí jà fún Queen Naomi. Dr. Elizabeth ń jà fún Queen Naomi. Wọ́n dájú lé Dr. Elizabeth, kò sórúkọ tí wọ́n pe Dr. Elizabeth tán lórí ọ̀rọ̀ pé Dr. Elizabeth ní àwọn ò ní support èèyàn kankan jọkọ àwọn lọ nítorí pé àwọn fẹ́ happiness ọkọ àwọn. So Ọlọ́run Elédùmarè nìkan ni ọba tó ń gbèjà ẹ̀dá. Ẹ̀yin náà wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media nísìn, tó jẹ́ pé oríṣiríṣi ọ̀rọ̀ là ń gbọ́ tó ń jáde lọ́tùn lósì. Èmi dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa dẹ́kun ọ̀rọ̀ yìí. Ọlọ́run á dẹ̀ fi ojú àwọn aṣebi hàn. Kábíyèsí ń gbìyànjú o, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ Queen Naomi gan-an ni, pẹ̀lú gbogbo ọkàn wọn náà fi nífẹ̀ẹ́ Queen Naomi. Wọ́n dẹ̀ fẹ́ nǹkan tó jẹ́ pé ó máa hurt Queen Naomi àbí tí ò ní múnú wọn dùn. Torí ẹ ni bàbá Werinla ṣe ń gbé ìgbésẹ̀ yìí láti jẹ́ kí Queen Naomi padà wá sí inú ààfin. Ṣùgbọ́n wọ́n ní Queen Naomi, wọ́n ní wọ́n jẹ́ kí àwọn sisi wa yìí kàn wọ inú gate wọn. Wọ́n ní wọ́n ti gate mọ́ wọn ni. Wọ́n náà dẹ̀ sọ fún wọn kàn padà lọ sọ́dọ̀ ọkọ wọn. Àwọn ò fẹ́ rí wọn nílé àwọn, àwọn ò fẹ́ rí wọn ní church àwọn, kàn má wá sí royal mansion mọ́. Kí ni títa wọn? Ṣáwọn lọkọ wọn ni? Wọ́n ní Queen Naomi sọ̀rọ̀. Nǹkan tó ń wá Queen Naomi kiri fún kò yé mi. Ẹ mọ̀ pé bàbá wa Parọ́pò wọ́n ti warn wọn pé kó má wá Queen Naomi lọ mọ́. Everyone náà ti warn àwọn sisi wa yìí, ṣùgbọ́n wọn ò gbọ́. Tí bá tún gbọ́ update, màá mú wá fún yín bí mo ṣe máa ń sọ fún yín, allegedly ní gbogbo àwọn nǹkan tá a wá torchlight sí o. Àbá bàbá Werinla gbé inú ààfin. Ọlọ́run Elédùmarè á gbọ́ àdúrà kábíyèsí, á dẹ̀ gbọ́ àdúrà Queen Naomi. Orúkọ mi ò yí padà o, Mashola ni orúkọ mi. Yorùbá ni à ń sọ lórí ìkànnì yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè. A dẹ̀ tún sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell, kẹ́ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. Òkè òkè ni ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Please share this video, like and subscribe. God bless you. Mashola Gist TV, love you all.